Ojú pẹ́ koko dínà ìran àfàrìmọ̀jò wọ́n pẹ́ koko wọ́n dàdìjà. Ẹ wá wojú àfẹ̀rẹ̀mọ̀jò níta gbangba. Àṣé àwọn èèyàn tá a gbára lé nílẹ̀ yìí ọ̀bàyéjẹ́ èèyàn náà yà. Olódùmarè ó mọ̀ tóbi, ọba tó rú gọ́gọ́ nínú ọlá tó kò di ọ̀run lára, ọba aláàfin ọ̀run olóòtúnú àjọbọ, ọba gbèǹgbènèkè nínú ọlá, ọba tí gbogbo èèyàn ò tó kábíyèsí rẹ̀ ìbà, ọba tó jẹ́ pé kò ní gbà fọ́ṣe bí èèyàn láti máa lágbára, ọba tó jẹ́ pé ó ju alágbára ayé lọ, ó ju olówó ayé lọ, gbogbo èèyàn tó lágbára láyé ò tó Lódùmarè láyé ń bí. Àṣírí ẹ̀dá òbò lójú Ọlọ́run ọba mi kedere ló wà. Àkànbí pankẹ́rẹ́ ọ̀rọ̀ mo mà tó dé o. Ọlọ́run ọba mi lọ̀rọ̀, ọba tó tóbi nínú ọlá ìwọ nìkan ni. Ọba mi náà ní tì mí lẹ́yìn káàkiri. Mo ti dinú orí epo tí sẹ́rù bọdẹ, ajá ńlá ni mi ti jẹkúnúwẹ́ teguntegun, àgbàmọ̀ràn tí pé mugun níwèrè. Ọlọ́run ọba mi ìwọ lolùṣọ́, ọba tó ní gbogbo nǹkan kábíyèsí rẹ. Kí ló gbé mi wá sóde ilẹ̀ yìí? Ẹni tó bá ti ń dúró sí di òtítọ́ kó ṣáà máa ṣe dáadáa ni. Olótìtọ́ nílẹ̀ yìí ò pé mẹ́wàá, torí wípé ìjẹkújẹ ò jẹ́ wọn ó gbádùn. Ẹni bá ti fẹ́ràn irọ́ pípa yóò jẹ tí ò yóò jẹ, ṣùgbọ́n òótọ́ ọ̀nù ní tẹ́rù ká palẹ̀ inú kan ṣoṣo tákàbí ní gbémi lékè. Mo wá rọ́mọ ìyá mi tó yàtọ̀ tó gàràǹtà tó lódùmarè mi fún ṣe. Tá a bá ráwọn èèyàn bí èèyàn, ó yẹ ká mọ̀ wípé títóbi lolódùmarè. Kábíyèsí rẹ o, ọba tí ò ní tìkà lẹ́yìn láéláé. Ọlọ́run ọba mi tó lágbára nínú agbára ìwọ náà ni. Justice for Timothy ó di dandan kó gbìnàyà, kò gbọ́dọ̀ má ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o. Ta ni Timothy tí mò ń sọ? Timothy Dámilórí Adégòkè tí wọ́n pa lọ́nà àìtọ́ tó yẹ kó rí bẹ́ẹ̀ ó jàre. Ẹ pọ̀ ọmọ ọlọ́mọ tán sílé ìtura, ẹ tún lọ sìnkú ẹ̀ láì jẹ́ kí mọ̀lẹ́bí mọ̀. Tó yẹ kó rí bẹ́ẹ̀ o. Ṣẹ́ni tí ò bá ti lówó tiẹ̀ wá ráyé wá ni? Ẹni tí ò bá ti ní kọ́lẹ́ṣẹ̀ irú wọn ò kì í ṣèèyàn láwùjọ. Who is who ní sòsáyẹ́tì ló wá ń lo agbára láwọn tọ́níkà lórí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àkànbí pankẹ́rẹ́ rẹ̀ mọ̀ pé wọn ò ní parọ́ léwé. Ẹ̀yin lè tán mi tí mo fi jù sẹ́jẹ̀ mi mo jòkó sí. Tẹ́ ẹ fi rán Fọlákẹ́ Adédoyin àbúrò Adédoyin sí mi pé kó wá kàn mí ní kẹ́sí ọ̀rọ̀ jàre. Ọlọ́wọ́n bá mi gan mọ̀ mí dáadáa wípé ìdí òótọ́ mo dúró sí, olóòótọ́ kèé lẹ́ní, ṣùgbọ́n máa tẹ́rù kọ́ palẹ̀ ni. Tí ìbá ṣe pé wọ́n bá pè mí, n ò ní wá sóde ilẹ̀ yìí. Ọ̀rọ̀ yìí ó kàn mí ó sì dùn mí púpọ̀. Fọlákẹ́ ló wá kọ̀wé sí mi tó pè mí tó bá ń sọ̀rọ̀ lórí fóònù wípé òun fẹ́ rán mi iṣẹ́. Irú iṣẹ́ wo ni? Ó ní ṣé mo gbọ́ nípa Raymond Adédoyin, ìyẹn Dr. Adédoyin tó lọ Odùduwà University tó ní Hilton Honor Hotel. Mo ní mi ò gbọ́ nípa rẹ̀, kí ló ṣẹlẹ̀? Èmi náà díbọ́ bí ẹni tí ò tiẹ̀ mọ tó ń lọ, ṣùgbọ́n kí n lè bá àrálà yí ọ̀rọ̀ ṣe, mo á fi ara balẹ̀ díẹ̀ tó pọ̀. Ó sọ àwọn ọ̀rọ̀ fún mi, ó jẹ́ mọ̀ wípé wọ́n parọ́ mọ́ ni, kì í ṣe èèyàn bẹ́ẹ̀ láwùjọ. Ó ní wípé ṣèbó kọ́lé ogún, ó sì kọ́lé ọgbọ̀n, ṣé nú àwọn ilé ọgbọ̀n àti ilé ogún tó kọ́ yìí tó bá fẹ́ lóyàn sí òní rí èèyàn ló ń bè ó jàre. Ìyún Fọlákẹ́ Adédoyin, àbúrò Adédoyin tó wà ní USA. Ẹ wò ó, wọ́n pè mí bá kéré ọ̀rọ̀ síta, wọ́n ní kí n bá wọn forúkọ Oríyọmí Àmùsáàtù jẹ́.
Ìbàràpá méjèèje, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ló jáde, ọ̀dọ́ Nàìjíríà ló jáde. Àwọn tí wọn ò fẹ́ káwọn ritualist pa wá tán, àwọn náà jáde yìí. Àwọn tí wọn ò fẹ́ káwọn èèyàn máa fìyàn ṣe tutù ọ̀la, àwọn náà jáde yìí. Àwọn tí wọn ò fẹ́ kán máa ba ọjọ́ ọ̀la àwa ọ̀dọ́ jẹ́, àwọn náà jáde yìí. So ìdáhùn sí béèrè wa tá à ń béèrè ẹyọ kan náà ni, ẹ̀rín ọ̀yàtọ̀ tó délùú òyìnbó ní tá à ń béèrè fún náà ni ìdájọ́ òdodo. Gbogbo wa la ti rí pé ẹ̀kọ́ ó sojú múmu ní, a ti mọ ibi tí ọ̀rọ̀ ti wá, a ti mọ ibi tí kù Timothy ti wá, a ti rí ibi tí kù Timothy ti wá léyìí tí ò fa ìyàn rárá tó hàn gedegbe sí gbogbo ènìyàn. So nǹkan ẹyọ kan tó lè tẹ́ wa lọ́rùn òun náà ni pé kí gbogbo àwọn tá a fura sí yẹn tí ìwádìí sì fìdí ẹ̀ múlẹ̀ pé ọwọ́ wọn ò mọ́ lórí ikú Timothy, kí àwọn náà jẹ̀ka, kí wọ́n sunkún nílé tiwọn náà bí wọ́n ṣe ń sunkún nílé àwọn Timothy, kí wọ́n má rọ́dún ayọ̀ ṣe nílé tiwọn náà báwọn ẹbí Timothy náà ṣe rọ́dún ayọ̀ ṣe lánàá, tí gbogbo àwọn ọ̀dọ́ ìrúwà àtàwọn ẹbí Timothy tí wọ́n rí i pé ipa rẹ̀ tó ń kó nígbà tó wà láyé ó yọ ọ́ lẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìdájọ́ òdodo yẹn nìkan òun ló lè tu àwa ènìyàn nínú. Láìsí ìdájọ́ òdodo kò sí tá lè ṣe tó lè tù wá nínú. Ìbá òkú Timothy gun ò ní rest, spirit Timothy gun ò ní sinmi until tó bá rí i pé àwọn tí wọ́n dá ẹ̀mí òun légbodò wọ́n wá bá òun, because a lè wo ọmọ Nàìjíríà ní gbogbo wa, ṣé yóò sun ẹsẹ̀ títì ni?
Àbí yóò lọ sun ọ̀dọ̀ obìnrin tó bá jẹ́ pé ẹni tó máa ń kó obìnrin tó máa ń ṣe rádà dáńsì wọn á lọ́lọ́run mú, tàbí ká parọ́ mọ́ obìnrin tó sùn pẹ̀lú rẹ̀ kí àwọn tó lò ó kán bọ́ ń bẹ̀. But kì í sọ ọmọ rádaràda, ọmọ tó máa ń ṣe nǹkan pẹ̀lú ẹ̀tọ́, ó tún pé ìyàwó ẹ̀. So àwọn nǹkan tó tẹ̀ ọkọ́ múnú bí wa làwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ látẹnu lọ́ọ̀yà Adédoyin tó sọ pé Timothy sick tẹ́lẹ̀ ní, torí ẹ̀ ló ṣe ń pè ìyàwó ẹ̀ lemọ́lemọ́. So ẹni tí ò bá sick, ṣé kò ní pé ìyàwó ẹ̀ tó bá dérù bẹ̀yẹn tó bá fẹ́ sùn? That means ọkọ gidi tó mọ rírì ìyàwó ẹ̀, tó dẹ̀ mọ rírì ẹbí ẹ̀, tó dẹ̀ jẹ́ ọmọ gidi fún àwọn òbí ẹ̀, tó jẹ́ ọ̀rẹ́ gidi fún àwọn ọ̀rẹ́ rẹ̀, tó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ gidi fún àwọn tán jọ ń ṣiṣẹ́, òun ni Timothy. So irú èèyàn báyìí kò yẹ kó kàn kú dànù lásán, kò yẹ kó kú dànù lásán. Kì í ṣe ń ṣe Adédoyin nìkan òun ni protest wà against, kò ń ṣe àwọn tó pa Timothy nìkan là ń protest against o. A fẹ́ kó yé àwọn èèyàn pé a fẹ́ kí wọ́n fi àwọn kan fi àwọn eléyìí ṣe scapegoat fún àwọn yòókù tó bá ń ṣerú ẹ̀. A fẹ́ rú ẹ̀ mọ́, a fẹ́ kí.
Tó dúró sí di òdodo tí ò jẹ́ kó dodo wó, tó sì dúró sí díẹ̀, tó ń gbìyànjú, tó ń sòótọ́ ọ̀rọ̀. Torí náà mo wá sọ fún wọn wípé mo ti gbọ́ o, mo ní n ó ṣe tí wọ́n fẹ́, kò sí wàhálà, kò sí dààmú kankan lórí ẹ̀. Tí ẹ bá jẹ̀bi, kí lè sáré tẹ̀ láwọn èèyàn kiri fún? Kí lè wá tẹ̀sẹ̀ condemn Oríyọmí Hamzat kiri? Tó bá jẹ́ pé òótọ́ lẹgbẹ́ dání, ẹ̀jẹ̀ apàdé kóòtù. Kóòtù ò kí ṣe bí tẹ̀dá kéèkì ń lọ. Olùdájọ́ lókùn tí ó dájọ́, kí wàá ní kúbẹ́kúbẹ́ káàkiri. Ajẹ́pẹ́ ẹlẹ́bọn lẹ́rù ẹ lọ tó ẹrù yín wò. Ọlọ́run ọba mi ń bẹ lókè. Ẹ̀jẹ̀ Timothy mú kọjá bẹ́ẹ̀. Ológun àgbáyé ni, kò yẹ kẹ́ ẹ pa bẹ́ẹ̀ kó mọ̀ tiẹ̀ rí dájọ́. Justice for Timothy. Oríyọmí Hamzat máa báṣẹ̀ rẹ lọ. Àkànbí pankẹ́rẹ́ ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn, Ọlọ́run ọba mi wà lẹ́yìn rẹ. Gbogbo abiyamọ yóò ní fi ọ́ sílẹ̀. Tó wọ́n ṣe pè nínú tó bá mi sọ̀rọ̀, wọ́n gbowó tùlùtùlù, mílíọ̀nù tó gbé mílíọ̀nù dání. Èmi náà wá jù sí wọn gẹ́gẹ́ bíi pé ọmọ àgbà tí mo jẹ́ tí mo sì ní gbàbẹ̀ tẹ́lẹ̀. Ibẹ̀ la ti wá ń sọ̀rọ̀, wọ́n sì rán jẹ́jẹ́ sí mi. Jẹ́jẹ́ pákéjì ìyún ló ń bá wọn ṣiṣẹ́ ìtanú. Gbogbo bá ṣe ń flag Oríyọmí Hamzat látọwọ́ jẹ́jẹ́ náà ló ti ń wá ọjà rẹ̀. Jẹ́jẹ́ ló ń fa gbogbo péjì tó bá ti ń sọ̀rọ̀ nípa Dr. Raymond Adédoyin, ìyún tó ní Hilton Hotel tó sì wà lábújá tí ò tí ì kúrò. Tó ẹ wá máa gbọ́ gbogbo bó ṣe wá kọ̀ǹfàsì mi tó, n ò gbà, n ò sì dáhùn. Mo wá Oríyọmí ìlú Ìbàdàn jàre, ọmọ ìyá mi ti ń ṣiṣẹ́ òtítọ́. Mo fẹ́ràn kéèyàn dúró lórí òtítọ́ tí ò sì ní bàjẹ́. Ibẹ̀ ni mo ti sọ gbogbo àlàyé bọ́rọ̀ ṣe rí. Ẹ̀yin náà tiẹ̀ ti gbọ́ nínú àwọn fọ́nrán rẹ̀, ẹ ti mọ bó ṣe ń lọ wípé òótọ́ ọdún là ń dúró sí o. Àwọn ò kì í dúró sí ju ìbàjẹ́. Ẹ bá ń sọ fún Fọlákẹ́ wípé kò sí ní tó lè yí ìpinnu Olódùmarè padà. Ọlọ́run ló lóun dé lórí gbogbo Adédoyin family kan lè bá àmọ̀títọ́ ọ̀rọ̀. Kábíyèsí rẹ o, kò sẹ́ni tó ti sọ wípé bọ́yẹ̀ nìkan ló ṣe nǹkan kan, ṣùgbọ́n àwọn ẹ̀rí kọ̀ọ̀kan tí ń jáde yìí ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé kò ṣeé dọwọ́ bò. Ọlọ́run ọba mi ló lágbára. Àkànbí pankẹ́rẹ́ ọ̀rọ̀ mo kọjá bẹ́ẹ̀. Ọmọ 1994 tí wọ́n bí ní ọjọ́ kẹjọ oṣù kẹrin, bàbá méjì ó fọmọ sálẹ̀ sáyé. Tó bá jọmọ Tadédoyin náà ṣe bẹ́ẹ̀, kí ni yóò ṣe? Kí wàá ló dé tẹ́ ẹ̀ fẹ́ kí ìdájọ́ òdodo wáyé tẹ́ ẹ̀ bá lẹ́bọ lẹ́rù? Gbogbo ẹ̀yin blogger àti fowóṣòfò tẹ́ ẹ̀ ń ṣe kàn ń gbìyànjú lásán ni. Ẹ rántí pé CC camera ti jáde, kò sí ní tẹ́ ẹ fẹ́ ṣe bò mọ́, fídíò ti wà ńlẹ̀. Bọ́lá ti tó Victoria ọmọ Àyìndé tó wá láti ìlú Kwara, okú àtẹ̀mọ́ra. Gbogbo family Adégòkè family, ẹkú bí gbogbo rẹ̀ ṣe rí. Mo mọ̀ pé lágbára Ọlọ́run ẹ gbàdájọ́ òdodo, ikú ò ní pa yín. Ẹ wò ó, Ọlọ́run ọba mi ti dé náà nu.
Orúkọ mi ni Adégòkè Olúgbadé Adébóyè. Èmi ni ẹ̀gbọ́n Timothy Adégòkè èyí tí Adédoyin pa àti Abdulrahman ọmọ ẹ̀ àti wọ́n Moshood pẹ̀lú àwọn yòókù ẹ̀. Mo ń gbọ́ awuyewuye tí lọ́ọ̀yà Adédoyin sọ Williams. Ó dàgbé ó stupid, tó bá dẹ̀ ṣọ́ra ògùn máa pa, ògùn àfẹ́jẹ́ ìwẹ̀, òòṣà 16 tó wà nílé Ifẹ̀ máa mú, òòṣà 16 tó wà nílùú mi lérúwà ẹ̀ máa mú, orúkọ mẹ́rin àgbáyé ó máa mú. Tí Williams lọ́ọ̀yà Adédoyin tí ò bá ṣọ́ra, wọ́n á sunkún lé wọn láìpẹ́ láì jìnnà, wọ́n á sunkún lé wọn o. Ẹ wò mo ṣe kùnà, wọ́n á sọ rubbish. Nǹkan tí mo mọ̀ mo ń sọ. Adédoyin tí wàá mọ̀ nípa kó àbúrò mi ni mo wà nífẹ̀ẹ́ Òṣogbo fún investigation yẹn, fún iṣẹ́ yẹn. I spent 10 days ká tó lọ rí òkú àbúrò mi. Ṣe bí àáfà àti one of the manager ní hòtẹ́ẹ̀ yẹn ló mú wa lọ tó wá ti ẹ̀zúmọ̀ òkú àbúrò mi. Àwọn tá a mú níbẹ̀, àwọn méjì ní àwọn tá a mú, àwọn náà lọ mú ọlọ́pàá àti àwa lọ síbi àti ẹ̀zúmọ̀ òkú àbúrò mi náà. Ṣé wọ́n mọ̀ sí ni? Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n mọ̀ sí? Ẹ mú yẹ̀kú náà.
Àti tí n bá wọṣọ tẹ́ pé mo mọ̀ mo ṣe rí ẹ, mo ṣe kùnà. Yes, ẹ pàbúrò mi. Ó dàgbò wọn dàrú, ó dàgbò wọn dàrú. Mo kí ọ̀gá ọlọ́pàá alábùjá IG, mo lè kí DCP Túnjí Dísù mo ṣe takuntakun tí wọ́n ṣe, because tí ò bá sí pé wọ́n ti rí evidence lọ́wọ́ ìgbà tí lọ́ọ̀yà yìí, this stupid lawyer Adédoyin yìí, tó ti lọ sí court pé kí wọ́n grant ẹ̀ ní medical bail, wọ́n á ti grant ẹ̀ ní bail yẹn. Bẹ́ẹ̀ mo dúpẹ́ pé wọ́n ti rí evidence yẹn, wọ́n dẹ̀ ti rí àwọn fact kan ti grant ẹ̀ ní bail o. Tí ò bá rí bẹ́ẹ̀ ni wọ́n á fún bail náà, wọ́n láwọn ò tí ì rí evidence against him. But thank God for their life pé wọ́n detain ẹ̀, wọ́n detain ẹ̀. Bẹ́ẹ̀ mo tún dúpẹ́ wọ́n tún ṣiṣẹ́ débi CCTV. Nígbà tí a lọ sí hòtẹ́ẹ̀lì Adédoyin, a béèrè CCTV yẹn, wọ́n ní kò ṣiṣẹ́, ó ní fault. But thank God, èmi mọ̀ pé wọ́n tọwọ́ bọ CCTV yẹn lẹ́nu ni. Adébẹ̀ náà wọ́n ní ó ní fault, ó ní fault, wọ́n ń ṣe bákanbákan. Mo ti fura. Kódà ọlọ́pàá tó jẹ́ IPO Òṣogbo yẹn, Inspector Afeez, òun náà sọ ọjọ́ yẹn, ó ní ẹ jẹ́wọ́ hòtẹ́ẹ̀ yìí bí kò tẹ̀ ní CCTV yín, ẹ wá ní òṣìṣẹ́ bó bàjẹ́ ló lẹ́pa náà nínú pé wọ́n tọwọ́ bọ̀ ni àpàdé mọ̀. But thank God for the life of the police in Abuja wípé wọ́n try lórí ẹ̀, wọ́n dẹ̀ gbé lọ sí Abuja, wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n dẹ̀ ti ó ti fi hàn gbàgàdá pípa Adédoyin wà níbẹ̀ àti ìrọ̀yìn mọ́ ọmọ ẹ̀ pẹ̀lú wọ́n mọ̀ ṣu pẹ̀lú àwọn yòókù ẹ̀. Wọ́n á dẹ̀ mú wọn. Mo dúpẹ́ pé bàbá wa Akínyẹmí Àgbẹ̀dẹ ẹ̀ ní abroad.
Justice for Timothy, mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ wà lábùjá pátápátá, gbogbo ẹ̀yin adájọ́ tẹ́ ẹ dájọ́ Timothy, tẹ́ ẹ sì sọ òtítọ́ ní kẹ́ ẹ ṣe, ẹ má mà ṣègbè lẹ́yìn ẹnìkan. Ẹ rántí pé gbogbo àgbáyé ń wò yín, gbogbo àgbáyé ló fẹ́ mọ tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n ti máa ń ṣe case nílẹ̀ yìí tó jẹ́ pé wọ́n máa dojú ẹ̀ dé. Àwọn adájọ́ ló sì máa ń ṣe é, kò yẹ kó rí bẹ́ẹ̀ ó jàre. Iṣẹ́ adájọ́ àtọlọ́pàá nípa owó kò yẹ kó lọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, case yìí gbọ́dọ̀ wá kí wọ́n dá bó ṣe tó àti bó ṣe yẹ. Ẹ̀rí tó wà níwájú yín ni kẹ́ ẹ lò, ẹ sì ṣe tó yẹ kẹ́ ẹ ṣe. Ọlọ́run ọba mi ò dúró tì yín ó jàre. Bá àbá tí ìmọ̀ ṣe yìí, ìlú Nàìjíríà ò ní létò. Àkànbí bá kẹ́rí ọ̀rọ̀ o. Ọlọ́run ọba mi lọ̀rọ̀. Ẹ rántí pé ńgbà tí wọ́n sọ̀rọ̀ níjọ́sí, wọ́n ní wọ́n ń wá Rahim Adédoyin àti Moshood káàkiri ìlúkìlú tó bá wẹ̀ bá wa wá wọn rí tí kò bá lẹ́bọ lẹ́rù. Rahim Adédoyin yìí ni mánéjà Hilton Hotel tí wọ́n jọ lọ sìnkú Timothy Dámiláre Adégòkè lọ́nà àìtọ́ pẹ̀lú ọgbọ́n inú tí wọ́n fẹ́ fi ṣètùtù ọ̀là tọ́lọ́run gbà fún wọn. Ẹ jọ̀ọ́, ó bí ò bá lẹ́bọ lẹ́rù kí ló sá lọ fún? Ẹ sì bá wa wá Moshood. Gbogbo àwọn èèyàn yìí wọ́n gbọ́dọ̀ yọjú, wọ́n ní í ṣe pẹ̀lú case yìí ó jàre, pẹ̀lú ọmọbìnrin kan tó wà lọ́dọ̀ Rahim yìí tí wọ́n jọ ń rìn káàkiri Ghana. Ẹ̀yin Ghana, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ránṣẹ́ kẹ́ ẹ jẹ́ kí owó òfin ó tó. Tẹ́ ẹ bá lè ṣèyí ẹ̀ ní gbọ́mọgbè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń support ọ̀rọ̀ yìí, ayé yín ò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì gbowó, wàláì ẹ̀dùn àrá ló ní kẹ́ ẹ rámáyé, gbogbo yín lẹ́ẹ̀ rámáyé porogodo. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbowó ẹ̀jẹ̀ yìí tẹ́ mi Àkànbí ò lè gbà, tẹ́ ẹ gbà ẹ ní soríire láyé, ẹ jìyà. In tó ṣẹlẹ̀ sí Timothy Adámiláre yìí Adégòkè yóò ṣẹlẹ̀ sí yín tọmọtọmọ. Ẹ rí i pé gbogbo tẹ́ ẹ kó jọ lẹ́ẹ̀padà fomi gbé ta ó jàre pẹ̀lú àṣẹ Elédùà. Kákí gbogbo àwọn èèyàn pàtàkì tí wọ́n ṣùgbọ́n ọ̀rọ̀ yìí láti ilẹ̀ títí tí wọn ò jẹ́ kó bàjẹ́, ojú òní tì yín porogodo. Oríyọmí Hamzat tó ní Àgídìgbò rédíò tó wà ń bàdàn, ẹ̀yẹ yín ò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ wò wípé pankẹ́rẹ́ ọ̀rọ̀ èèyàn rẹ ni, n ò kúkú solówó, kì í ṣe párówó mọ́gbà ní mí. Mo ò dí òtítọ́ tí mo wà ní ò jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ ò jàre. Ìyí tó bá ti mọ́ni lára kì í ṣèjà. Wọn á ní wípé bóyá dìndìnrín ní mímu ò gbọ́n púpọ̀. Mo gbọ́n, mo mọ tí ń lọ, ṣùgbọ́n ìyí tó bá ń ṣèyàn ò gbọ́dọ̀ sọ̀yàn dẹni tí ó mọ gbowó ká lórí nǹkan tó o bá mọ̀ kó jò ó tó jàre. Tó o bá fẹ́ láṣeyọrí láyé, má dúró sídìí ìbàjẹ́ kó o lè bá a jẹ́ èèyàn. Ọlọ́run ọba mi lọ̀rọ̀, Ọlọ́run ọba mi láyé, Ọlọ́run ọba ó sì máa dúró ti gbogbo wa, kò ní bàjẹ́ fún gbogbo wa. Ẹ jẹ́ á rántí wípé Justice for Timothy ó di dandan kó bìnà yá. Àkànbí pankẹ́rí ọ̀rọ̀. Gbogbo ènìyàn, ẹ wò ó, ẹ jẹ́ wà nínú ìṣọ̀kan, ẹ jẹ́ stop ìwà àbàjẹ́ nílẹ̀ yìí, ẹ jẹ́ jẹ́ kí gbogbo àwọn olówó mọ̀ wípé àparò kò ga jù kan lọ, bá a ṣe bẹ́rù náà la bọ́mọ. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, kò sẹ́ni tó jura wọn lọ. Ọlọ́run ọba mi ló ju gbogbo ẹ̀dá lọ. Ẹ dúró lórí òtítọ́, ẹ yé máa sá bàlàbàlà káàkiri, ẹ má jẹ́ kóhun ayé kọ́ yín sólódùmarè. Kò sí ní tá à ní jímì. Kábíyèsí rẹ ọba mi Èdùmàrè, ìwọ ló lọ́lá, ìwọ ló lọ́lá, ìwọ ló tún fún mi láǹfààní láti kéwì yóò jàre. Kábíyèsí rẹ ọlọ́ tó lọ́lá, mo fún ọ ní gbogbo ìbà.
Ẹ má gbàgbé o, Moshood ó ní wọ́n rí pẹ̀lú Rahim àti Raymond Adédoyin tó ní Hilton Hotel tí wọ́n jọ ṣe nǹkan ìwà àbàjẹ́ lórí Timothy Dámiláre Adégòkè Ojàre tí wọ́n lọ sí lọ́nà ẹ̀tọ́. Afẹ́kófin kó fojú hàn kó sì ṣèdájọ́ òdodo lórí ọ̀rọ̀ náà. Àkànbí Pankẹ́rẹ́ ọ̀kí tó kìdọ̀ ọ̀rọ̀ bàbá. Ọlọ́run ọba mi ló ní gbogbo nǹkan. Àmọ̀ràn rèé fún gbogbo ẹni tó bá sì ń hùwà àbàjẹ́. Ẹ rántí wípé Ọlọ́run ọba mi ó padà bí yín, ẹ sì jìyà ojàre. Ìtàn là ń kọ gbogbo ènìyàn. Ìtàn rẹ̀ ló yẹ ká kọ nípa yín. Ẹni tá bá ń kọ́ta burú yóò kó bá gbogbo tẹrú tọmọ. Ẹ yé hùwà àbàjẹ́, ìtàn ń bọ̀. Àkànbí Pankẹ́rẹ́ ọ̀rọ̀ ó dìgbà. Tẹ́ ẹ bá lóhun tẹ́ ẹ fẹ́ bá mi sọ, 08021222027, 08021222027 náà ni, 08021222027 náà ni. Ẹ lè bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ sì lè pè mí direct, 08021222027 náà ni. Justice for Timothy ṣe pàtàkì. Ọlọ́run ọba mi ó fòdí òtítọ́ hàn, ojú ò bá tẹ̀yìn òṣìkà. Justice for Timothy ó di dandan kó rí bẹ́ẹ̀. Àkànbí Pankẹ́rẹ́ ọ̀rọ̀ ó dìgbà.